Gbajúgbajà agbẹjọ́rò ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní ìyẹn Amòfin Fẹ́mi Fálànà, Senior Advocate of Nigeria, SAN, ó mà ti sọ̀rọ̀, ó ti padà sọ̀rọ̀ lórí owó tí àjọ tó ń gbógun ti jẹgúdújẹrá àti ìṣòwò ìlú báṣubàṣu lórílẹ̀‐èdè Nàìjíríà, Economic Financial Crime Commission, EFCC, owó ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n gbẹ́sẹ̀ lé ní ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, tó sì jẹ́ pé níṣe ìní Amòfin Fẹ́mi Fálànà ló ti fi ojú òfin ló ti fi wo ọ̀rọ̀ náà, tó sì sọ èyí tó jẹ́ òkodo ọ̀rọ̀ nínú gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ọ̀hún. Ẹ rántí pé ní ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, ẹni gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun inú fariwo bọ ẹnu wípé àwọn àjọ EFCC wọ́n ti gbẹ́sẹ̀ lé owó ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tó wà nínú ilé ìfowópamọ́ First Bank, èyí tí yóò jẹ́ kó nira láti lè ná owó fún aráàlú àti láti lè ṣiṣẹ́ àkànṣe iṣẹ́ kankan ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nígbà tí ọ̀rọ̀ yìí tó di ariwo ńlá, ó ní olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ló fi ọ̀rọ̀ síta láti jẹ́ kó di mọ̀ wípé òun ti pàṣẹ fún àjọ EFCC láti lọ gbẹ́sẹ̀ kúrò lórí owó àjọ olórí owó ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun kí wọ́n yọ̀ǹda ẹ̀, nítorí pé pẹ̀lú bí ìbò bó ṣe ń súnmọ́lé, ìyẹn ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, yóò mú ìfurasí dání, ó sì lè jẹ́ kí àwọn ayé kan máa sọ ìsọkúsọ nípa òun, nítorí pé gbogbo ìgbésẹ̀ tí àwọn iléeṣẹ́ ìjọba àpapọ̀ bá gbé, wọ́n ti gbàgbọ́ pé òun ààrẹ ni òun gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Ṣá o, pẹ̀lú bí ọ̀rọ̀ yìí bó ṣe dá awuyewuye ńlá sílẹ̀ tó sì ń jà rìnrìn, níṣe ẹni Amòfin Fẹ́mi Fálànà tó jẹ́ àgbà agbẹjọ́rò lórílẹ̀‐èdè Nàìjíríà, ọmọ wọn ní ìpínlẹ̀ Èkìtì, ni ó ti fojú òfin ló ti fi tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí o. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú tẹlifíṣàn Channels TV, ẹni Amòfin Fẹ́mi Fálànà ló ti jẹ́ kó di mọ̀ pé nǹkan tí àjọ EFCC ṣe, ó ní kì í ṣe nǹkan tó lòdì sófin, ó ní ó bá òfin mu dáadáa. Kódà ó jẹ́ kó di mọ̀ pé lọ́dún 2019 tí ìjọba ìpínlẹ̀ Benue tí wọ́n gbé àjọ EFCC lọ sí ilé ẹjọ́ wípé wọn ò ní àṣẹ láti ṣe ìwádìí àwọn àti láti gbé ẹsẹ̀ lé owó àwọn, níṣẹ́ ní ilé ẹjọ́ gíga ló dá ìjọba ìpínlẹ̀ Benue láre, tó sì tún ní kí àjọ EFCC san 50 mílíọ̀nù náírà, ₦50 million, owó gbà má bínú fún wọn. Ṣùgbọ́n nígbà tí àjọ EFCC pé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, ilé ẹjọ́ ti yanjú ọ̀rọ̀ pé àjọ EFCC ó ní àṣẹ àti agbára láti gbẹ́sẹ̀ lé owó ìjọba ìpínlẹ̀, ìjọba àpapọ̀ tàbí ìjọba ìbílẹ̀ tí wọ́n bá fura sí. Ṣùgbọ́n Amòfin Fẹ́mi Fálànà wá jẹ́ kó dé mọ̀ pé n tó fi ń sọ ni pé odidi ọjọ́ 3 ní àjọ EFCC fi lè gbé owó lé gbẹ́sẹ̀ lé owó ìjọba, tó sì ní bó bá ti kọjá ọjọ́ 3, wọ́n á gbọ́dọ̀ lọ gba ìwé àṣẹ nílé ẹjọ́ láti gbẹ́sẹ̀ lé fún ọjọ́ pípẹ́ tó kọjá ọjọ́ 3.